Oṣù kọkànlá nínú ọdún. Ara àwọn oṣù tó lápẹ̀rẹ̀ dáadáa ni.
Jésù ti tún orí mi ṣe.
Àwọn oṣù tó máa ń palẹ̀ ọkàn ẹni mọ́. Téèyàn fi máa fura máa pinra lẹ̀. Wọ́n á pé ọdún ń parí lọ.
Ti rọ́nà ẹkún ò ṣe kúrò lọ́rọ̀ mi.
Bẹ́ẹ̀ sì rè, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá wọ́n máa kájọ́ ni.
Ọjọ́ gbogbo. Mo fi fún Olúwarun.
Ẹ rí gbọ́.
Everybody bàbá lọ.
Kájọ́.
Mo fi fún bàbá mi ọ̀rẹ́ mi.
Ẹ káàbọ̀ sórí ètò yìí dán lọ lónìí pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Ire lọ́tún, ire lọ́sì. Ayọ̀ ni kó máa jẹ́ tiwa.
Ọ̀pọ̀lọpọ̀ ní retí November tí máa ń kó lọ́wọ́.
Èmi ti dá láyọ̀.
Nítorí páwọn àtìbẹ̀rẹ̀ ọdún, oríṣiríṣi àwọn ronú, oríṣiríṣi àwọn èròǹgbà olókálùkù ni wọ́n ti kó sọ́kàn níbẹ̀rẹ̀ ọdún.
Ọ̀rẹ́ mi. Ọmọ ò ní kú mọ́ wa lójú.
Púpọ̀ àwọn àlébá ilẹ̀ lomi ò ní lébá títí tọ́dún ó fi parí.
Pàrònú rẹ̀ o.
Béèyàn bá wá ti wá gbọ́ November, November, àyà rẹ̀ ó sì làgàrà, á ní kí ni mo gbé ṣe lọ́dún yìí náà.
Iṣẹ́ o. Ayọ̀ ní tirẹ̀ ọmọ.
Ṣùgbọ́n ẹ mọ̀ sí iyèméjì, ayọ̀ ń bọ̀.
Àgàn máma ronú mọ́.
Oṣù November nìkan ni ló ní no nínú, no nínú gbogbo àwọn oṣù láti January, no, November nìkan ló ní.
Olúwa ti bù sálámù.
No yẹn dẹ̀ ni ó dẹ̀ wá pé oríṣiríṣi ọ̀nà o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lẹ́lẹ̀ yàpá sí. No pé kí ni?
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Wow. Ẹ kú rọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò. Ní ọmọ bíi tẹ́ ẹ ti ń láǹfààní àti gbọ́ mi o.
Ọmọ Ọlọ́run.
Ní ọmọ rú èèyàn tó ń gbọ́ mi o.
Lẹ́lẹ́lẹ́.
Ń ọmọ rú àǹjẹ̀nù tí ń gbọ́ mi o. Èmi irúnmọlẹ̀ ara mi, ẹ̀rù tí ń dẹ́rù bara rẹ̀ yàgà.
Ọmọ Ọlọ́run ẹ dìde jó.
Lélẹ́lẹ́ lélẹ́lẹ́, a lè parọ́ tanra wa jẹ.
Jésù ti tún orí mi ṣe.
A lè dára wa láàmú.
Ọ̀gbàmùgbàmù ti gbà mí là.
A gbọ́dọ̀ tiẹ̀ mọ wá nǹkan kan tí wọ́n mọ̀ fún aláyọ̀ ni bọ́dún bá ti ń parí lọ lábẹ́ tẹ̀ bá ń rojú kókó.
Èmi ti rọ́nà gbẹ̀ngbà.
Béèyàn bá ní àǹfààní tó bá lọ jókòó ní àbẹ́tẹ̀ kan tí bá ń gbẹ mú mu.
Ayọ̀ ní tèmi lọ́jọ́.
Ọyẹ ó dúpẹ́. Àwọn kan ń bẹ ní ọsibítù, abẹ́rẹ́ bíi 6 ni wọ́n kó tì ọ́ lọ́rùn.
Everybody.
Wọ́n ní wọ́n gba mẹ́fẹ̀ẹ̀fà yẹn láàrin aago 5.
Mo fi fún bàbá.
Bàbá oníbàbá tí mẹ́mú ẹ̀ nígbà yẹn kọ̀mọ̀pọ́lọ̀ ń sòun lóore.
Owó ire ayọ̀.
Owó ni wọ́n pé káwọn míì lọ wá wá kán tó lè máa kó oògùn fẹ́ni tán gbé lọ sọ́sibítù, wọ́n dẹ̀ ń dààmú ká.
Ayọ̀ ní
Ẹ̀yin ya ń jẹ̀bà, wọ́n tún fepo sínú omi tí wọ́n fi tẹ̀bà, ọwọ́ apọ́n lórí. Ebára lẹ́ ń fomi gbóná dámẹ́. Ọ̀yà kúlẹ̀, káàbọ̀ sórí ètò yìí, ìdán lọ rèé o. Ìkànnì Fresh FM 106.9 tí bẹ́ẹ̀ ládùn Èkìtì lélẹ́yìí o, ojúde falẹ̀gàn níyànà ẹgbẹ̀wá, 10,000, ẹgbẹ̀wá. Tí bá ti gbọ́ tó bá ti kókó àdúgbò yẹn, orí mi ò dé dìde gbà bíi pé wọ́n ní ń gba owó ẹgbẹ̀wá. Lónìí wọn mọ̀ tí grandma mi wọ́n ń kaba tí ọkà lórí ẹgbẹ̀wá, ibi tí mo ti mẹgbẹ̀wá nìyẹn.
Lẹ́nu iṣẹ́ o.
Tí yẹn bá yín ẹ̀ ń tẹ́wọ́ owó.
Látòrò jọjọ.
Ọba báyìí ni wọ́n pọ́ la dé orí o, ìjòyè ló nílẹ̀kẹ̀ ọrùn. Bójú bá ṣe méjì wá wòran ni, bẹ́sẹ̀ bá ṣe méjì wá sí rìn gèrègèrè.
Ọmọ Ọlọ́run ìjọ ti yá o.
Ẹ̀kú ajálẹ̀ lòun atọ́ná, ẹ yàgò lọ́nà lòun arùkòkò. Àwọlé ìkágbó báyìí ní ma gbọ́n tọmọdé ilé o. Ẹ kú ọjọ́ méjì, kú ọjọ́ mẹ́ta, mo dé.
Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ọjọ́ pẹ́.
Ǹjẹ́ ọmọ Táyọ̀ ọ̀yìn rẹ̀ ọmọ ibi inú Adékòjò ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Mo ní bọ́dọ̀ bá balẹ̀ tán ìtàn nìyí dà. Torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣẹ̀fẹ̀ àfọ̀rọ̀ gbogbo sọ tán, èmi tún lọ gbogbo èèyàn tó bá mọ̀. Ẹ kò yẹn retí dùgbàmù lórí àtẹ̀gùn. Mo dé, wọ́n mọ̀ dùgbàmù sí létí o. Lórúkọ gbogbo àwọn ọ̀gá nínú ìkànnì Fresh FM lápá bí àti tẹ̀yìn tèmi o. Bolúwájí Fámilúgbà bó o ní o. Àkátàǹtì Olúmídé Káyọ̀dé ẹ fà á lówó.
Ìjọ ti yá o. Ọmọ Ọlọ́run ẹ dìde jó. Lélele, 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 lélele.
Kí wà láàfin o, jọ̀wọ́ rálàánú sí mi kó lè fà mí sókè. Ìlérí ń bẹ fún mi púpọ̀ púpọ̀, ṣùgbọ́n ogun dìde kó má lè ṣẹ o. Jọ̀wọ́ fanú fà mí jáde kí n lè pàdé olóore. Tálẹ́ni tó rán sí mi já Jèhófà, ṣùgbọ́n tógun ò jẹ́ kó rí tèmi rò. Jọ̀wọ́ jẹ́ kó rántí mi lónìí kó fà mí sókè. Ẹ lọ sọ, ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè wípé àkókò ti tó láti fà mí sókè. Ìjòyè ńlá kan ní Pọ́tífárì nínú ìjọba kábíyèsí Fáráò, ṣùgbọ́n kò sọ nípa ẹ̀bùn Jósẹ́fù rí lójú ọba.
Bóṣù keje bó ṣe jẹ́ perfect month tó.
Aládàmú ọba Fáráò gidi.
Ìyẹn oṣù tí wọ́n pè ní oṣù àṣepé.
Ilé túmọ̀ àlá tó mú ìdààmú bá kóhun lè ṣe lóore.
Bẹ́ẹ̀ náà lóṣù ti November lọ́jọ́ oṣù kórè.
Ogun gbé Joseph sínú ẹ̀wọ̀n, ṣùgbọ́n àánú rẹ̀.
Oṣù téèyàn máa tẹ́wọ́ gbáre. Oṣù kórè.
Rọ́bà pàṣẹ kán mú wa ò sì ṣe lóore. Ẹ lọ sọ, ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ, ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè wípé àkókò ti tó láti fà mí sókè.
Oṣù téèyàn kórè, oṣù November ni.
Mẹfibóṣẹ́tì kò lálábàárò. In fact, kò lẹ́sẹ̀ méjì.
Àkókò yẹn gan nígbà yẹn, kò sí nǹkan méjì tí wọ́n fi ń ka ojú ọjọ́.
Ẹbí àtàrà sá fún wọn, kò ṣe é lóore.
Torí pé kàlẹ́ndà ò tiẹ̀ sí nígbà yẹn, kó tó wá di pé àwọn ìjọba ilẹ̀ Róòmù gbà yẹn.
Dáfídì bí sí balẹ̀.
Julius Caesar, tẹ́ ẹ bá kà nínú ìtàn, wọ́n gbé kàlẹ́ndà àgbàlódé ti adé tá a fi ń kà láti January wọ December.
Kù nílé sọlù. Sani.
Oríṣiríṣi àwọn ìtàn ńlọrọ̀ mọ́ lọ́pọ̀ gan bí wọ́n tiẹ̀ ṣe wá ronú rẹ̀ gan.
Ibà sọ pé nìkan.
Eléyìí ni ọmọ jẹ́ oṣù elé o, eléyìí ni ọmọ jẹ́ ọjọ́ elé o.
Lásán tí ṣe Mẹfibóṣẹ́tì.
Àmọ́ gẹ́gẹ́ bí n táwa àrígbọ́ tá a rí kàtà múnú tàn, la rí pé ó kọ àwọn òrìṣà, ọjọ́ òrìṣà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú òrìṣà lásìkò ìgbà tó ń sọdún àwọn òrìṣà nìyẹn o, ń ló bí àwọn ọjọ́ kọ̀ọ̀kan, àwọn oṣù kọ̀ọ̀kan, yàtọ̀ sí ọjọ́ ọdún oṣù tí Yorùbá ń kà nígbà wọn láyé ìgbà tó ń ka òṣùpá wo oòrùn tó fi ń wojú ọjọ́ wo àkókò.
Kò sì fà á sókè.
Ah! Ayé ń tẹ̀ wájú o.
Kò sí ìrànlọ́wọ́ nílà oòrùn. Kò sí níwọ̀ oòrùn tàbí.
Gbogbo nǹkan tá à ń sọ yìí bíi sẹ́ńtúrì bíi mélòó nìyẹn?
Ìrànlọ́wọ́ Rẹ̀ ìwọ lónìí.
Ó ti pẹ́ o. Oṣù November ńlọgbẹlẹ̀ tí mo dé.
Mọ̀ mí mọ̀ o.
Tá a mọ̀ pé àwọn ẹ̀rùn lọ. Oríṣiríṣi àwọn nǹkan lámọ̀ rí bí àpẹẹrẹ tẹ́ẹ̀fì mọ̀ pé ẹ̀rùn dé.
Lára mi
Àwa tá a pẹ́ lóko ńgbà yẹn, ẹ ti máa rí kùrukùru àárọ̀ kùtù àì.
Tálẹ́ni tó rán.
Orí ọmọdé gan yóò ti máa hu ewu.
Ṣùgbọ́n
Ẹni rẹ̀ ewu ò nìyẹn, orí yóò ti funfun ni.
Tèmi rò.
Àwọn ìrì wẹ́lẹ́wẹ́lẹ́, ìrì àárọ̀ kan wọ́n ti máa sẹ̀.
Lónìí kò bá
Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn èwo tún lè lé lónìí.
Àsìkò ti tó láti fà mí sókè níbi gíga. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ ẹ lọ sọ fún wọn. Ẹ lọ sọ fún wọn kíákíá. Àkókò ti tó láti fà mí sókè.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lẹ́tún lè máa wò ó.
Ìsàlẹ̀ ti sùn.
Látòrí ìkànnì ti Fresh FM 106.9 tí ń bẹ l'Adó Èkìtì. Ẹ search ẹ lórí Facebook, ẹ máa rí live on direct pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìsí kájọ gẹ̀gùn kábẹ́ẹ̀lì.
Sọ fún àwọn kúrò yìí níṣẹ́.
Mo ti rí yín o. Samuel fún mi láyọ̀.
Àkókò ti
Ìfẹ́ Olúwa, ẹ kú iṣẹ́, ẹ ṣé gan. Látẹ̀kọ́ àwọn eléyìí tó láìkí atọ́bàjẹ́ síkálì.
Láti fà mí sókè.
Ògúnlẹ̀yẹ Olúwakáyọ̀dé.
Ìjòyè ńlá kan ní Pọ́tífárì.
Láti Ìjẹ̀ṣà Wúṣú.
Ìjọba kábíyèsí.
Ìjẹ̀ṣà Iṣu, Ìjẹ̀ṣà Wúṣú.
Ṣùgbọ́n kò sọ nípa ẹ̀bùn Joseph rí.
Emmanuel Oyèbọ́lá Juan ẹ́.
Bẹ́ẹ̀
Àná gbádùn yín gan.
Bá Fáráò gidi, ó sì nílò ẹni
Orí yín wà bẹ́ẹ̀ bàjẹ́ sí kálí. Abíọ́dún Àlàbá.
Mú ìdààmú lè ṣe lóore.
Mo kí yín dáadáa o. Olúwatọ́ba Olúwaṣèyí fún mi Abíọ́dún.
Ogun gbé Joseph sínú Ṣùgbọ́n àánú balẹ̀ nípa ẹ̀bùn.
Mo dúpẹ́. Ẹ bá ń ṣí àrẹ bẹ́ẹ̀ ṣe ń wò yẹn.
Stephen Oyinlóye, wọ́n pọ̀ ńbẹ̀ gan.
Kọ́ mú wa ò sì ṣe lóore. Ẹ lọ.
Èrò yà ń bí ọ.
Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi lọ.
Adé Akóredé Wẹ̀dọ̀n, èmi náà rọ́wọ́ yín. Prince Olúwa Ṣẹ̀san Victor, aláṣẹ gbogbo chopmọ̀ pátá korogodo.
Láti fà mí
Orí ètò Ìdánlọ́lá wà níkànnì Fresh FM pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtà. Mo dé sórí ètò, kíni tí mo kó dé o?
Lábàárò.
Ọ̀rọ̀ láti inú àkàmọ̀ mi nìyẹn.
Wọ́n já
Kí ni wọ́n tún gbé wá lónìí? Ifá Ọ̀rúnmìlà.
Ẹbí àtàrà sá fún wọn kò ṣe.
Ẹ̀mí Ọlọ́run ní ń darí mi, èèyàn kọ́ o. Wọ́n bá jẹ́ pọ́ mi èèyàn kan ni yóò ti fokùn sí lọ́rùn lọ́jọ́ kan.
Bísí balẹ̀ wí.
Àbí jẹ́ mọ́ parọ́ ni?
Lẹ́ni tó kù.
Dọ́lápọ̀ ní gbogbo ẹgbẹ̀wá.
Èyí tó ń orí Jonathan.
Ẹgbẹ̀wá náà tó ní. Kọ́lọ̀ ṣàṣàdù wa. Ọ̀yá, kí là ń wí, kí là ń sọ? Mò ń sọ̀rọ̀ nípa oṣù kọkànlá.
Nìkan kù ní.
Oṣù November.
Lásán.
Oṣù ẹyọ kan ṣoṣo tó ní no nínú. Irú no wo ni tẹ̀yìn?
Lọ́ba pàṣẹ kan.
Ìdíwọ́ gangan ni no yẹn lọ́kọ̀ sẹ́yìn. Oṣù kọkànlá nínú ọdún, November ló ń jẹ́ bẹ́ẹ̀.
Sọ fún àwọn tó fẹ́.
Oṣù tó jẹ́ pé àkókò yẹn, inú àwọn ẹyẹ máa dùn.
Sọ fún àwọn
Inú àwọn ẹranko máa ń dùn.
wípé àkókò.
Ṣé mọ̀ pé àkókò yẹn gangan, gbogbo ojú ọ̀run yóò tutù mínímíní, inú igbó yóò pa lọ́lọ́, àwọn ẹranko gan wọ́n ráyè ronú ara wọn.
Ìrànlọ́wọ́ nílà oòrùn.
Bó ṣe rí nìyẹn.
Kò sí níwọ̀ oòrùn.
Àsìkò náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀dá gangan ni wọ́n máa ń láyọ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀ yìí.
Torí gbogbo àwọn ibi tó gbóná kankan kankan lójú ọdún, láàrin ọdún yóò tutù ni. Atẹ́gùn tútù tútù yóò máa fẹ́.
Bàbá wọ́n sì retí retí máa mú bọ̀. Jọ̀wọ́ má gbójú kúrò lára mi, fà mí sókè.
Àsìkò yìí gangan làwọn ẹranko náà máa ń ronú nù gbó. Ok, ẹni sẹ́ ẹranko máa ń ronú ni.
Tálẹ́ni tó ní mi jáde ọba.
Wọ́n ń ronú. Oṣù pàtàkì lóṣù November lójú ọdún kan.
Tèmi rò.
Oṣù kórè ni.
Jẹ́ kó rántí mi lónìí kó.
Oṣù tí gbogbo ẹ̀dá ti yí kórè. Oṣù àwọn kan nìyẹn tí wọ́n sọjọ́ òbí tán bí wọn.
Mi sókè.
Ògúndèjì jẹ́ Oguns, Coach Oguns inú. Ẹbọ ọpẹ́ oṣù kọkànlá.
Ẹ lọ sọ fún wọn kíákíá.
Adédòkun Dọ̀tún gbogbo Èkó lọ. Ẹ̀yin ta láwùsá.
Ìsàlẹ̀.
11/11 ní November 11. Ó kù ọjọ́ 2 lónìí, yes now.
Níbi gíga.
Ọjọ́ bíi tiwọn, àwọn tán lóṣù November. Aha. Tósìn Adéyẹyè, mórí yín o. Adigun Daniel Taiwo láti orílẹ̀-èdè Turkey, Rider Boys.
Wípé àkókò ti tó láti fà mí.
Báńkì Effect Akóredé dáadáa ní Istanbul o. Àti Ògúnjìmí Marcos, aláṣẹ gbogbo ti Jìnlẹ̀ FM ní gbogbo Istanbul ní.
Olóore fà mí sókè.
King Genesis, mórí yín.
Ilé fẹ́ ló mìíràn sókè.
Pius, mórí yín. Ẹ ṣe gan bẹ́ẹ̀ ṣé ń wẹ̀ bá ń ṣí àrẹ̀.
Ẹ sọ fún wọn.
Ẹ máa ṣí àrẹ̀ káàkiri ni o. Ó yá, mo wà ń bẹ̀ lórí ètò ìdánlọ fún tòní, mò ń bọ̀.
Àkókò ti tó láti fà mí sókè. Mo ti dá májẹ̀mú pé mo fàyè mi sìn ọ́.
Nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Olúwa jẹ́ tiwa bí oṣù. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Àṣẹ.
Ṣé o bàbá mi? Ó ṣé o Jésù, ìwọ ló ní ògo. Ṣebí ìwọ ló gbé mi sókè tí mo wà ní bàbá. Ó ṣé o Jésù, ìwọ ló ní ògo. You are the God of glory, ìwọ ló ní ògo títí ayé. Thank you, thank you, thank you, bàbá. Ẹ̀mí mímọ́, ó ṣé o, ológo gbogbo gàgàrà. Ó ṣé o Jésù, ìwọ ló ní ògo.
Àkíyèsí kan bẹ nínú oṣù November.
Ló ní ògo bàbá. Ó ṣé o Jésù, ìwọ ló ní ògo. Títí
Ó nìkan lóṣù tó ní no nínú.
Èmi yóò
No, no lédè Gẹ̀ẹ́sì ni.
Jẹjẹjẹjẹjẹjẹ jẹjẹ, I go praise you for life.
No yẹn, Yorùbá pè ní rárá, kò sí.
Ìwọ nìkan ni mo mọ̀ lọ́lọ́run.
Kò jọ́.
Sọ́ba bí rẹ̀.
Tàbí kéèyàn kọ̀, ẹ̀kọ́, ìyẹn ni Yorùbá ń pè.
Matter my condition.
Bóyìnbó bá pe no, Yorùbá pè ní ẹ̀kọ́, rárá, kò sí.
Ìwọ nìkan ló lè sọkú dá láàyè láàrin òkú.
Ó ní í ṣe pẹ̀lú ibi tá a bá gbọ́rọ̀ gbà lọ.
Ìgbàkigbà tí mo wọ̀ tó tí mo wọ̀ sí, èmi ò yìn ọ́.
Béèyàn bá kọ nǹkan, ajẹ́pọ̀ lòdì sí ni. Bóyìnbó náà bá sọ pé no, kò fẹ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Nagode.
Ajẹ́ pé nǹkan téèyàn bá fẹ́, tí Yorùbá bá sọ pé rárá, tí òyìnbó bá sọ pé no, òdì ní nǹkan ọ̀hún jẹ́ lọ́dọ̀ èèyàn ni, ó gbòdì kọjá nù.
Ó ṣé bàbá o. Ó ṣé o bàbá. When the spirit of the Lord is upon my soul.
Oṣù November nìkan ló ní rárá nínú, ó ló ní no.
When the spirit upon my soul.
Kódà ń lọ bẹ̀rẹ̀ rẹ̀ gangan gangan. Àwọn nǹkan kan pọ̀ tá a gbọ́dọ̀ kíyèsí níbẹ̀. Tíbo ni mò ń lọ? Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
I will dance, I will dance, I will dance like David dance. I will dance, I will dance, I will dance like David dance.
Mo rò pé nìkan ní ìdí pàtàkì tóṣù November tó fi ṣe pàtàkì sí dáadáa ju àwọn oṣù tí ń bẹ nínú ọdún lọ.
The Lord is upon
Ó lóṣù tó kángun sí oṣù tó gbẹ̀yìn ọdún.
Spirit of the Lord is
Torí pé tá a bá ti kúrò ní November, a bọ́ sí December. Lẹ́yìn December, a bọ̀ ní ọdún tuntun. Ọdún rẹpẹtẹ míì tún nìyẹn, a tún bẹ̀rẹ̀ lórí one. Béèyàn bá wá wo àwọn nǹkan kan bí àbùdá tá a wò mọ́ oṣù November, Ọlọ́run ó ṣeun o. Yóò rí i pé a sọ̀rọ̀ nípa pé oṣù ìkórè ni.
Tí mo rí bẹ́ẹ̀ ṣe tó.
Oṣù tó jẹ́ pé inú àwọn ẹranko gan máa ń dùn sírú bí ojú ọjọ́ ṣe máa ń rí.
Nígbà tí tó.
Inú ẹyẹ ó dùn torí pé bí òkè ó ṣe rí.
Pẹ̀lú yẹ bàbá.
Pàápàá jùlọ, ẹ rí wọn ní àkókò ọwọ́ ọ̀dájí, ẹ rí ẹranko ní ọwọ́ alẹ́gbẹ̀rẹ̀, torí pé ní irú àkókò bẹ́ẹ̀ nínú oṣù November, ojú ọjọ́ yóò ti tutù, yóò ti kú pa.
Ṣebí èrò ọ̀tá ṣá ni kí n ti di gbàgbé.
Ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé oṣù November ó jẹ́ ọ̀kan pàtàkì nínú oṣù tá a gbọ́dọ̀ di ìgbàgbọ́ wa mú ṣinṣin, oṣù tá a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ tó péye dáadáa nínú Ọlọ́run tó dá wa nìyẹn o.
Gbọ́n Ọlọ́run. Mo wá sọ.
Ọlọ́run Elédùmarè tọmọ wa tọmọ wa kó tó di pé àjàlá alámọ̀ tí máa mọ̀ lóde ọ̀run, àjàlá tí mo rí ọlọ́ọ̀sùn amọ̀ èèyàn tó lọ mọ ọlọ́ọ̀sùn jóná làwọn kan fi wà láfíríkà, ó sọ àwọn kan ní ọ̀fọ́ ọ̀rọ̀ ní làwọn fi wà lókè òkun lọ.
Pẹ̀lú yẹ bàbá.
Ọlọ́run pé àníyàn nínú àwa mọ̀ ṣé àṣìṣe kan ní tàjàlá ni àbí èmi wì àjàlá gbogbo ẹ̀ náà ló ṣe dáadáa.
Ṣùgbọ́n Sílẹ̀ o.
Ọlọ́run ni wọ́n á pé mí èmi ìyè sí wa nínú.
Sókè.
Kódà nínú ìgbàgbọ́ àwọn Yorùbá ń gbà ìgbé Ọ̀rúnmìlà olójókòó tibi tí ó ń kálukú ti lọ yan ìpín rẹ̀ títí ń gbé orí ẹlẹ́dàá rẹ̀.
Bàbá.
A lọ ọbẹ̀ lónìí, ẹ̀jẹ̀ ń filẹ̀.
Bàbá, nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó, mo wá sọ pé ọpẹ́ ló yẹ bàbá.
Oṣù November, oṣù tá a gbọ́dọ̀ múra dáadáa láti lé àwọn nǹkan kan tá a ti pinyama kalẹ̀ níbẹ̀rẹ̀ ọdún, ipa fẹ́ ṣe tàbí tá a fẹ́ jẹ́ tàbí tá a fẹ́ dà.
Nínú Bíbélì. Ló sọ̀rọ̀ Níkẹyìn o.
Oṣù November la gbọ́dọ̀ ṣe ìṣirò rẹ̀ pé ṣáà ti débẹ̀ ṣá, sọ́wọ́ wa ti ba ilé ṣá, ṣáà ti ṣe ṣá. Oṣù November lèèyàn máa ń mọ̀ dáadáa pé òṣì mo ṣe nú ọdún yìí, ìrẹ́gbẹ̀ pátápátá ni mo ṣe nú ọdún yìí.
Àní ìwé Ìsíkẹ́lì tinú Bíbélì.
Oṣù tá a gbọ́dọ̀ múra sí àwọn nǹkan tá à ń lé nínú ọdún kọ́wọ́ wa lè bá kó tó di pé 12 yẹn máa dún kún.
Sọ̀rọ̀ tó Gbígbẹ́ ṣì máa sọ̀rọ̀ níkẹyìn sẹ́. Ìlérí Ọlọ́run kì í tàsé egungun tó ti.
Oṣù tá a gbọ́dọ̀ mọ̀ wò pé àfojúsùn wa fún oṣù 12 ọdún eléyìí, ṣé ọwọ́ wa bá ń tá a béèrè fún bí? Sọ́lọ́n ti dá ìbéèrè wa àbáwá gan la àti ẹ̀ béèrè.
Ṣáà ń béèrè lọ́nà tó gbà tó àbá béèrè lọ́nà tó gbà dá.
He knows what I Let me suffer.
Oṣù November, a gbọ́dọ̀ mọ̀ ṣèṣirò rẹ̀.
Fear no go catch me. I will never bow for Satan. He has given me the authority to step on snakes.
Bàbá wa jẹ pé gbogbo ń tá a là kalẹ̀ pa fẹ́ jẹ́nu ọdún àti ìjẹ tóṣù November tó fi dún kan.
Nothing will.
Tó bá jẹ́ pé gbogbo ìlépa wa nínú ọdún ọwọ́ wa ò tí ì bá tóṣù November tó fi dé tó fi ń lọ. A jẹ́ pé no tó bẹ̀rẹ̀ oṣù November yẹn, ó ti kángun sọ́dọ̀ tí yín nìyẹn o.
Catch me. I will never bow for Satan.
A jẹ́ pé yìí ni no yẹn wà fún nìyẹn o.
To step on snakes and to overcome all the power.
Kìí ṣe oṣù téèyàn ọmọ ronú pé ẹni tí mo ní mo fẹ́ pa, ṣé mo ti pa ṣá? Kò ní rí pa ọlọ́ngbọ́n.
Lágbára lórí ẹ̀yin ọ̀tá mi.
Èmi náà lágbára lórí wọn.
Lágbára lórí ẹ̀yin ọ̀tá mi. Mo lágbára lórí ẹ̀yin ọ̀tá mi. Mo mà lágbára lórí ẹ̀yin ọ̀tá mi.
Bẹ́ẹ̀ tí ń wẹ̀ dàpọ̀ ẹ̀ mọ́ sí ààrẹ.
Lágbára pé kí n má bẹ̀rù mọ́. Ọ̀tá tó bá torí mi pọ̀ fún.
Fálódì Fèyíṣayọ̀.
Èyí tó bá torí mi.
Àti Reverend Michael Olúwaṣẹ́gun.
Ẹni tó bá
Pópó Ọ̀la, mo rí yín dáadáa o. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń wò mí. Bá a ṣe ń ròlẹ̀ lápá bí nìkan ní Fresh FM ni ẹ o.
Do all things for me. He knows what I want. He will never let me suffer. Fear no go catch
Pẹ̀lú mi ìsíkàyí ìsíkàyí àbí ọ̀dà Ọlọ́run gbọ́. Precious Shidex, mo rí yín mbẹ̀, ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Mo lágbára lórí ẹ̀yin ọ̀tá mi. Mo mà ẹ̀yin ọ̀tá mi.
Adéwùmí Babátúndé, mo kí yín o.
Lágbára lórí
Ẹ bá ń ṣe àrẹ fún gbogbo àwọn olólùfẹ́ yín.
Mo mà lágbára lórí ẹ̀yin ọ̀tá mi. Àti fún mi lágbára pé kí n má bẹ̀rù mọ́sẹ́. Ọ̀tá
Ajíbóyè Fọlákẹ́, ẹ ṣé.
Èyí tó bá torí mi gbẹ̀bọ̀ abẹ́bọ̀ kú. Ẹni tó bá torí mi wẹ̀dùn agbódò lọ.
Sunday Adéníyì Ògúntúàṣe, mo rí yín bẹ́ẹ̀ o.
God is able to do all things for me. He knows what I want. He will never let me suffer.
Bọ́dúndé Victor Adégbìtẹ́ láti Ìjẹ̀ṣà Iṣu Èkìtì.
I will never bow. The authority to step on snakes and to
Aspecious àbí, mo rí yín dáadáa.
Child of God, nothing will
Ìkànnì Fresh FM 106.9 l'Adó Èkìtì, òun náà ti sáàṣẹ̀ lórí Facebook yẹn.
Bàbí rẹ̀ kò sí.
Lápá abita wà gangan nìyẹn, ó ta lẹ́nu.
Èyí àti lọ́run.
Ó ṣe Ọlọ́run o.
Kò sọ bàbí rẹ̀. Kò sọ bàbí rẹ̀. Kò sí, kò sí. Kò má sọ bàbí rẹ̀ o. Kò sí, kò sí. Láyé yìí àti lọ́run.
No tí ń bẹ lẹ́yìn November, kò sọ pé kẹ́ ẹ mọ́ dolówó, kò sọ pé kẹ́ ẹ mọ́ dọlọ́lá, kò sọ pé kẹ́nu yẹn mọ́ tọ̀rọ̀.
Kò sí wọ́n nìkan.
Ẹ̀yin lẹ́ múra sí dáadáa láti bẹ̀rẹ̀ ọdún kó tó wọ November àbígbà tẹ́ wọ November.
Kò sí.
Ẹ ṣèṣirò ara yín wò ó, níbo lẹ bá dé.
Kò sọ.
Má jẹ́ kí lò yẹn kó lòdì sẹ́yìn náà.
Kò sí sọ bàbí rẹ̀ o. Kò sí.
Màá sọ nǹkan kan pẹ̀lú wa nírú àkókò tá a wà yìí nínú ọdún 2021.
Àti lọ́run.
Àwa tá a bá jọ lo 2020, a mọ̀ pa ní ìdí láti dúpẹ́ níbi tá a bá dé yìí.
Kò sọ Kò sọ bàbí rẹ̀ o. Kò sí, kò sí. Láyé yìí àti lọ́run. Kò sọ bàbí rẹ̀. Ee, Jèhófà ga.
Ò ṣe Ó ṣe ọ̀káre.
Gbé Jésù Kristi ga.
Gbẹ̀ngà Fátòlù.
Ṣe lórí ayé mi títí láé ní máa yìn ọ́.
Sọmí Wẹ̀yà.
Ó ṣeun bàbá.
Adéjọkẹ́ Ọlá Òṣèbì kan. Gbogbo yín mo rí, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹgbẹ́ Jèhófà ga. Gbé Jésù Kristi ga.
Jẹ́ aláṣejù nínú ìlépa rẹ.
Lórí ayé mi títí láé.
Ẹ fi àṣejù, ẹ fi kún ìlépa yín.
Ó ṣeun bàbá.
Ẹ mọ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀, ẹ mọ́ kọ̀sọ́ lọ́run lọ́rùn.
Kí ni mo ní ìbá ti rí láláì sí bá mi.
Ah, ó ṣe Ọlọ́run. Inú mi kàn ń dùn níbi tá a bá dé nínú ọdún 2021.
Ìjì ayé fẹ́ bàbá mi fà mí.
Sáwà tán pa àti ní kòrò.
Bá mi gbéga.
Tá a dẹ̀ tún sojú kòrókòró.
Tí láì ní máa ṣàfẹ́rí rẹ̀.
Àbẹ́yìn tán pẹ́ ẹ ti ní ibà pọ́njú pọ́ntọ̀. Tójú yín dẹ̀ tún rí rokoṣo bí ojú ọmọ tuntun.
Ẹgbẹ́ Jèhófà ga. Gbé Jésù Kristi ga.
Sẹ́yìn tán ti fi ṣépè tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ebi ni ó pa yín kú. Bóyá lẹ́ẹ̀ fi lọ ọdún 2021 tán. Ẹ dẹ̀ ti wọ November. Ẹ tún bá síbi tẹ́ ẹ wà yẹn. Kábíyèsí.
Láti mo ṣubú.
Ó ṣe.
Níṣẹ́ lọ́tà yọ mí. Wọ́n rò kó ti tán, bàbá gbé ràn wọ́n dìde. Wọ́n rò kó parí, bàbá mi sọ pé kú o. Òkùnkùn ayé ṣú, ìmọ́lẹ̀ kan sọ́nà mi. Títí láéláé máa ṣàfẹ́rí rẹ̀. Títí láé.
Kristi ga fóore tó ṣe.
Ọlọ́run ti mọ gbogbo ohun tá a nílò.
Títí láé.
Ọlọ́run ti mọ gbogbo ohun tá a fẹ́. Kìkìdá kákan béèrè ni, torí pé Ọlọ́run a máa fẹ́ kéèyàn béèrè.
Jèhófà alágbàwí o ṣé.
Má rò pé Ọlọ́run kàn ń bọ̀ ronú ni. Ìwọ ni ó ronú tó fẹ́ sọ fọ́lọ́run. Nígbà táwọn èèyàn bá gbàdúrà débi kan, wọ́n á ní Ọlọ́run akúkú mọ̀ pé o ti mọ̀ ń tá a fẹ́, ọ̀yá ṣe fún wa nínú ohun tó kúnlẹ̀ yìí. Ọkàn ń tanra rẹ ni o.
Mọ̀nàmọ́ná ṣojú ọ̀run ṣeré kábíyèsí o.
Àwọn míì kẹ̀dẹ̀rẹ̀, wàhálà àti ìdààmú ó ti bọ́nú agbada wọn.
Wẹ́wẹ́ ń tanná ògo òṣùpá ń tàn ló.
Dípò kí wọ́n béèrè kan sọ fọlọ́, wọ́n wà agbákámú.
Ìwọ sọ pé kábíyèsí o. Jìyó.
Oṣù November, ọdún ń parí lọ nìyẹn, kókókó làárọ̀ fàdé tí. No tí ń bẹ lẹ́yìn November yẹn, ó yẹ kẹ́ ẹ mú lò ní pé no.
Alágbàwí o ṣé.
Ìyà ò ní jẹ mí gbé, no.
Jìyó Jèhófà.
Mi ò ní tòṣì pin lọ́dún 2021, no.
Jèhófà alágbàwí o ṣé.
Ẹ jẹ́ ká máa lò pé ó dájú wípé no, ẹ sọ pé ó dájú wípé màá lówó kọ́dún yìí tó parí.
Dúdú ní Kárọ̀ bẹ̀ fi jẹ́.
Bẹ́ẹ̀ bá wí tí tẹ́ ẹ bá tẹ̀lé ẹ tara yín.
Ká ṣubú.
Ẹ lè fògo tí ń ṣe tèmi.
Ènìyàn táráyé.
Èmi ò tiẹ̀ ní yọ̀ǹda rẹ̀ bẹ́ẹ̀ ológo ọ̀nà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣáà tí ì rí lò tán.
Wọ́n ọba àìkú jẹjẹ kábíyèsí o. Jìyó Jèhófà alágbàwí o. Jìyó Jèhófà alágbàwí o ṣé. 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 Bàbá ó máa ṣe tó sọ ṣubú mi dọ̀la, òmùgọ̀ tó ń ṣe yẹ̀yẹ́ tó sọ pé kò lè dìde mọ́. Òye wọn ni wọ́n gbàgbé pé wọ́n lọ́ba tó ń gbèyàn dìde o. Alẹ́ alẹ́ aleluya lórin tó gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ọ̀tá tó wá yọ mí, Olúwa mi gbẹ̀yìn yọ sí wọn. Alẹ́ aleluya o. Ee. Jìyó Jèhófà alágbàwí o ṣé. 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 Èyí dẹ̀ ni new dimension lórí tiwa. Oh. Èyí dẹ̀ ni new dimension lórí tèmi o. Mo lè fi gospel music kọ́ tún gbá o. Mo dẹ̀ lè fi gospel music kọ́ fújì o. Èyí dẹ̀ ni new dimension tí mo sọ. Ẹ̀yin tèmi ṣe ń listen sí. Mi ní ẹ̀yin tèmi ṣe ń gbádùn mi dáadáa.
Níkànnì Fresh FM láwa yìí, 106.9 ti bẹ̀ l'Adó Èkìtì.
Má paná ìfẹ́ káríire bára ṣe.
Pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Ọlọ́run má paná ìfẹ́ káríire bára ṣe.
Òjò Olúwa ṣeun Ayọ̀dèjì mórí yín. Bẹ́ẹ̀ tí ń wò ẹ mọ̀ bá ń ṣí ààrẹ sílé.
Ọpẹ́ ń ṣọpẹ́ o.
Ìdánlọ náà lètò eléyìí bá a ṣe ń láǹfààní láti máa fúnra wa nìyẹn ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun.
Ọlọ́pẹ́ ń ṣọ ṣọ ṣọ. Ọlọ́pẹ́ ń ṣọpẹ́ o.
Ya Allahu, ya Allahu, ya Allahu, ya Allahu, ya Allahu, ya Allahu. Ìgìfìrí lana ya Allahu, bí Muhammadu khairul wara. Ìgìfìrí lana. Ìgìfìrí lana, ìgìfìrí lana, bí Muhammadu khairul wara. Ìgìfìrí lana. Ọlọ́run mi jọ̀wọ́ foríjì mi o, èmi ò màmá mọ̀bi tójú rẹ̀ gbé wá o, nítorí ẹ̀ṣẹ̀ mi ni mo ṣe ń pè ẹ́ o, tẹ́tí sí mi Jọ aláwùgà fúru o, tó bá fẹ́ wádìí ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ sẹ́yìn o, ṣé mo wá lè dúró láti gba àdájọ́ rẹ̀? Èmi nígbàgbọ́ pé wọ́n sá lè mi ṣe o, ìwọ ló dẹ̀ tún lè dáríjì mí o. Ìkìfìrí lànà, ìkìfìrí lànà, ìkìfìrí lànà bí Muhammadu àìrù ní wàrà. Ìkìfìrí lànà. Ọlọ́run mi o. Ẹ̀ṣẹ̀ mi pọ̀ tèmi gbọ́mọ. Foríjì mi. Èyí tí mo mọ̀ ọ́ má ṣe ò máa má ṣe kàtán. Èyí tí mi ò mọ̀ ọ́ má ṣe ìyẹn tún lè dára. Ọlọ́run mi gbà mí yóò dàbọ̀ má má kọ̀ mí. Tó bá kọ̀ mí ta ló tún wà kú tó lè gbà mí? Foríjì mi Elédùmarè o, òun màmá mi ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ya Rabbi. Gbogbo ìgbà ni mo gbàdúrà kan sọ́tòrú. Kùrùkẹ́rẹ́ mi lásàlàtù kò tún dẹ̀já létí. Ọ̀pọ̀ àwẹ̀ tí fẹ́ sọ mi dòwò ní ọ̀sà tán. Gbogbo ìgbà ni wọ́n sọ fún mi péré. Àbẹ́ orí o. Ọ̀tọ̀ níbi tẹ́yẹ ń fò lọ. Abẹ́ òráyé. Ọ̀tọ̀ níbi tọ́mọ Ádámọ̀ ń jùkò sí. Ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀ ní ló jádùrà ó lè gbà ní kíá. Foríjì ní Ẹlẹ́dùmarè o. Òun màmá ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ìkìfìrí lànà, ìkìfìrí lànà, ìkìfìrí lànà bí Muhammadu àìrù ní wàrà. Ìkìfìrí lànà. Foríjì mi Ọlọ́run mo túbà o. Foríjì mi Ọlọ́run mo túbà. Foríjì mi Ọlọ́run mo túbà o. Foríjì mi Ọlọ́run mo túbà.
Ǹjẹ́ a máa ń béèrè ní tá a bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run bí?
Tó kéré èyí tí mo ṣẹ̀ tí mo mọ̀ tó tóbi o, ẹ̀ṣẹ̀ kan ò kéré o lọ́dọ̀ sàtíyà. Foríjì mi Ọlọ́run mo túbà.
Àbá wà lára àwọn tó jẹ́ pé a ti gbà pọ́lọ́ mọ̀ yóò sì ṣe.
Ọlọ́run mo túbà o. Foríjì mi.
Ṣe bóun ló dá mi, èwo la tún béèrè fún?
Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo mọ̀ tó kéré, èyí tí mo ṣẹ̀ tí mo mọ̀ tó tóbi o.
Ǹjẹ́ a wà lára àwọn tí máa ń gba kámú pé ọjọ́ kúkú ti lọ ná? Oṣù kọkànlá la wà nínú ọdún, kí la tún wá? Ẹ̀já sọ yòókù dọdún tí ń bọ̀.
Ànábì ní owó lára mi o.
Àbá wà lára àwọn tó jẹ́ pé ẹ̀yìn bọ́ bá ku ìṣẹ́jú kan tọ́dún yìí ó parí sẹ́, àní tí mò ń lé ọwọ́ mi ó bà á.
Ọlá Musa ní owó lára mi, dákun máa wo tèmi tó rẹ́ṣẹ̀ mi kọ.
Ààrẹ ẹ̀yin mélòó gangan lẹ gba no tí ń bẹ nínú November gbọ́? Bọ́ bá ṣe bíi tèmi ni. Èmi gbójú mo jápa, èwo ni no nínú oṣù November? Kọkàn mi èèkàn mi. Ohun tí mò ń wá mò ń wá ń rí. Ìgbàgbọ́ tèmi nìyẹn o. Mo fi bẹ́ẹ̀ ni èmi fi kún. Mo yọ rárá, mo yọ kú o.
Ẹ̀ṣẹ̀ kan ò kéré o lọ́dọ̀ Oríjì mi Ọlọ́run mo túbà.
Bó ṣe ń jẹ́ nìyẹn o. Ẹ jẹ́ á mọ́kànlé, ká múra gírí, ká sì gbàgbọ́ wípé nínú Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe.
Ọ̀yàrá bànà.
Bó ti wulẹ̀ kí oṣù kọkànlá kọkànlẹ̀kùn tó, kí méjìlá kó tó lù, wọ́n gbà tí mo fẹ́ gbà lọ́dún yìí. Èèyàn okay now.
Bànà àǹtà sàlá.
003977106 9 tàbí 081198106 9 lọ́pọ̀lọpọ̀ náà fi ń yẹ̀ wò. Idán lọ́sàn-án tòní nìyẹn
Lẹ́ka yọrí kì í sàlá.
nínú oṣù kọkànlá. Báwo lẹ ṣe ń lé sí?
Wàyí ná àyínà rọ́bà.
Ṣẹ́ ẹ gba kámú wípé oṣù ó ti lọ náà nìyẹn ni? Ẹ̀yàn sáré wò yẹn ká méjì kúrò níbẹ̀ kí n tó bọ́ sábà tó kàn lórí ètò yìí.
Kádàrá
Abala kó máa yí ni.
Bàbàrà bíta.
Ẹ lọ, ẹnìkan bẹ lójú òpó yìí.
Ọba yáàdì tán.
Ẹ káàbọ̀ sórí ètò Idán lọ níkànnì Fresh.
Ìjọ wa nílọ mọ́ kò mà ní dé báyìí nìkan kan wà.
Àmì Ọlọ́run o.
Torí ẹ tó bá ti kó nílé ọ̀lọ́mọ́ o.
Àmì.
Ọlọ́run àdẹ́mi gbogbo àti.
Àmì Ọlọ́run.
Ọ̀rọ̀ lẹ́tún sọ́lẹ̀ yìí náà ṣùgbọ́n èmi o, oṣù kọkànlá àti Dìsẹ́mbà mi kì í fi mi fi sáré púpọ̀ o. Torí wọn Yorùbá ní ọ̀nà jíjìn lẹ́lẹ́kún jíjìn tí mú ẹkún sun. Ẹ̀gbẹ́ yàrá ìbá ti wọ oṣù Dìsẹ́mbà, fàkì àní mo wà ìmúrasílẹ̀ fún ọdún tuntun ló máa wà lọ́kàn mi. Nígbà tí January bá wà tó bá yára ẹ̀ tó wá di December, tí ló fẹ́ rí di ní December. Tàbá ti wọ January, àìsí ọmọ àìsí set go ni. On the 1 tó bá ti bọ́ sí Sunday, mo ti wà ní mo wà níbi iṣẹ́ mi o. Ẹlòmíì àjókòó lé a máa jẹ láìsí a máa jẹran. Ó dá o, ṣùgbọ́n tó bá múra sọ́ra rẹ̀ láti bẹ̀rẹ̀, tó bá máa dé òpin lè bí ẹ, ọpẹ́ àti inú dídùn lèèyàn máa wà o.
Ẹ ṣé gan, ọ̀rọ̀ bá láti tàn.
Ẹ ṣé, mo dúpẹ́. Hello. Ẹ wà lórí ètò yìí pẹ̀lú mi, Idán lọ.
Ẹ pé ètò orúkọ Bọ́lá ló ń sọ̀rọ̀ látàdé.
Láti Adó.
Bẹ́ẹ̀ni.
Ṣe wà lára àwọn tó ka no November kan?
Nìkà fún mo sì mọ̀ pé ọwọ́ mi á ba nǹkan tí mò ń lò.
Ẹ gbà lóhùn yẹn gbọ́, kò sí ti ń jẹ́ no.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ya, ẹ tẹra mọ́, ọwọ́ yín ó sì bá ẹ gbọ́.
Àmì Ọlọ́run.
Ẹ ṣeun, àdúpẹ́. 0039771069.
Mo wòye ilé ayé ẹ̀dá.
Hello? Ẹ káàbọ̀ sórí ètò yìí, Idán lọ rèé o.
O Abímbọ́lá Àlàbí láti Ìjẹ̀ṣà Iṣu.
Láti Ìjẹ̀ṣà Iṣu.
Bẹ́ẹ̀ni.
Bó o lẹ ṣe ń rí November sí lọ́dọ̀ tí?
Èmi ò gba no gbọ́ o.
Ẹ gbà no yẹn rárá.
Mo kọ no nínú ayé níbi tọ́dún kù sí, mo kọ no. Mo mọ̀ pé tí mò ń fẹ́, tí mò ń tọrọ lọ́wọ́ ló mo mọ̀ pé ọwọ́ mi á bà agbára Ọlọ́run.
Àmì Ọlọ́run, ọwọ́ yóò sì bá. Ẹ ṣe, dúpẹ́ o. Ẹ ló ẹnìkan tó wà ń bẹ̀ o.
Ọ̀rọ̀ bá lé àdìtàn.
Ẹ káàbọ̀ sórí ètò Idán lọ rèé.
Ẹ mà kú ètò, pẹ̀lú mi ló ń sọ̀rọ̀ láti èṣù rẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Idán lọ níkànnì Fresh FM.
Yes. Èmi ò gba náà o, November gbọ́ o.
Ok, ẹ jára mọ́.
Torí mo believe pé kọ́dún tó parí gbogbo nǹkan.
Ẹ ló ẹ ṣì wà ń bẹ̀.
Mi ò gba náà gbọ́ o.
Tọ ọ̀dà, mo sì gbàgbọ́ pẹ̀lú yín pọ́wọ́ yín wọ́n padà bá.
Hello.
Ẹ ló ẹ ti wà ń bẹ̀ o.
Orúkọ tèmi ni Mati Sakara tó bá ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́.
Lóye ẹ̀mí káńsẹ̀ ní ayé mi. Tó kó nǹkan tó wà wájú mi, mò ń lé tó mò ń ọ fífẹ́ fẹ́ tó báyìí, mo dẹ̀ ẹ́ lówájú mi báyìí.
Tọ Ọlọ́run á jẹ́ kí ọwọ́ yín ó tó.
Àṣẹ wa.
Hello.
Ẹlẹ́kọ̀ọ́lẹ́.
Ẹ kúrò lẹ́, káàbọ̀ sórí ètò yìí, Idán lọ.
Kọ́lá wọlé. Kọ́lá wọlé.
Ojú òpó òun ò ṣe dáadáa. Kọ́lá wọlé láti
Adó Èkìtì.
Ah, ojú òpó òní họ́lẹ̀ o. Kọ́lá wọlé láti Adó Èkìtì. Bóyá kẹ́ Bóyá kẹ́ ẹ pè wá padà sórí nọ́mbà kejì, 08039771069, tàbí kẹ́ ẹ pè 08111981069.
Kọ́lá wọlé.
Hello.
Ọ̀rọ̀ bá yá di.
Ẹ káàbọ̀ sórí ètò Idán lọ níkànnì Fresh FM.
Ìrànlọ́wọ́ Olúwa ló sọ̀rọ̀ láti Odò Adó.
Ìrànlọ́wọ́ Olúwa láti Odò Adó, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlọ́run sọ wípé béèrè, èmi ó sì fi fún ọ. Wàá ṣe wá gba náà gbọ́ tí ìmọ̀gbà tí Ọlọ́run ó fi fún mi. Èmi ọ̀gbá ló yẹn gbọ́ o. Tó gba November yìí, mo mọ̀ pé ṣọ́ọ̀bù kọ̀tínù ni, torí Ọlọ́run ní béèrè, má sì fi fún ọ ni. Ẹ kú ètò, èmi ọ̀gbá náà gbọ́ o.
Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́. Ẹ jẹ́ máa sún sí abala kó máa yí lónìí láti bí ọ̀sẹ̀ mélòó kan àmọ̀ rẹ nìkan kan kọ́ gbà kí là ń mú wá ná òwe tí mò ń jù lábala kó máa yí yẹn. Olúṣọlá ọmọ ajé, ẹ̀yin náà ti ní àkọọ́lẹ̀ kan lóṣù November, gbogbo oṣù November ní ìsìn ẹ á máa pé ẹ à ń ṣe ìrántí ọjọ́ tá a ṣe ìgbé ìyàwó. Bí wọ́n bá bíyàn ní November, bẹ́ẹ̀ bá ṣègbéyàwó ní November, ó ti ní nǹkan kan tí owó àti November tí wọ́n jọ ní papọ̀ nìyẹn náà. Ẹ má gba náà yẹn gbọ́. Jẹ́ sáré wo ẹnìkan ó ti wà ń bẹ̀ tipẹ́. Ẹ lóòótá lọ́wọ́ à ń bí o.
Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Orúkọ yín àti ibo lẹ ti ń pè sórí ètò yìí?
Olúfimọ ló ń sọ̀rọ̀.
Olúfimọ ní gbogbo mísọ̀jánà l'Adó Èkìtì.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò Idán lọ yìí.
Kéè jẹ́ nínú.
Nínú November ló wà.
Kéè jẹ́ bẹ́ẹ̀, ìsìn tó ń jẹ́ bẹ́ẹ̀, èrò tó sì wà lórí òkè yìí ó sásọ bí.
Tó mú dáadáa. Àbí.
Ìgbà mélòó lajá fi ń gbé egun?
Pọ́nkán ó ti hàn, ó ti họ.
Ìwọ̀nba tó sì wà nílẹ̀ báyìí, èèyàn lè fẹ́ kọ́ kó wa òsì kòkó wa fi já kókó wa fi Ìbàdàn já.
Béèyàn bá ti gba Ọlọ́run gbọ́.
Tọ́lọ́run bá dé sọ́dọ̀ èèyàn tó àdúrà ní pé kọ́lọ́run dé sọ́dọ̀ wa kọ́dún tó parí.
Bẹ́ẹ̀ni,
tó ká fọwọ́ bàjẹ́.
Tọ̀.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Kọ́ni pé ọlọ́nì kankan mọ́ gbàgbọ́ pọ́dún ti lọ, àwọn mímọ́ ní ọdún ti lọ. Ọdún ò tí ì lọ o. Tó sì wà nílẹ̀ báyìí, ó lè jẹ́ pé ọdún náà wàá fi sóríire o, má sọ pọ́dún ti lọ o. Pọ̀ tó bá dẹ̀ sọ pọ́dún ti lọ, ìwọ nìyẹn o. Èmi ò tí tọdún ìlọ lọ́dọ̀ tèmi, èmi sì máa rí tèmi ti kọ́dún tó parí o.
Èmi náà máa rí tèmi sọ́dún tó parí.
Ọ̀rọ̀ balẹ̀.
Ẹ gbà yìí.
Ok, kò ní ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀dà mo ń lọ sí abala kó máa yí lórí ètò ẹja filẹ̀. Wọ́n ti gbé wánu o tí wọ́n ní ń wí mo wí, o tí wọ́n ní ń sọ mo tọ́, èyí tí wọ́n ní ń jẹ́ bí iṣẹ́ mo jẹ́.
Ọ̀rọ̀ láti inú àkáàmọ́ mi nìyẹn o. Kí ni tí mẹ́ńbẹ̀ lónìí? Àti gbọ́, àti mú un, wọn gbọ́ kò sí, kò wí kò sí ń bẹ̀. No tí ń bẹ nínú November, èmi kọ́ mo ní o. Bẹ́ẹ̀ bá wí tiyín tó, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run ni. Ohun tí mo fẹ́ rè, ohun tí mo wí níbẹ̀rẹ̀ ọdún rè, ọwọ́ mi ò tí ì bà. Olúwa fún mi. Mọ́mọ́ bá wọn sọ ọ́. Ipò Ọlọ́run ló dá wa, ó ti mọ tá a fẹ́ kọ́ mọ́. Àwọn tó béèrè lọ́fẹ́ ṣe. Ó ṣe Ọlọ́run. Ó yóò kábíyèsí Olódùmarè. Ẹ jẹ́ ń wo abala kó máa yí lónìí. Àwọn wo ni ó gba ìbéèrè mi lónìí? Torí àti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ẹ̀ mọ̀ ń pa ká sọ. Ó dàbí ẹ pé òwe là mú wá ọ̀pá ká sọ. Ẹ já lọ ọ̀dọ̀ àlọ́ lónìí. Àlọ́ àpamọ̀, àlọ́ àbá wa ni. Ẹ já lọ ọ̀dọ̀ àlọ́ lónìí. Ó yẹ ká lè mọ àlọ́ yìí dáadáa dúdúdúdú. Èèyàn márùn-ún àkọ́kọ́ tó bá gbà. Borí pé bàbá àlàáfíà olóòtú sara ní gbogbo Faglo ní Bàṣírí l'Adó Èkìtì ni. Wọ́n ti kólẹ̀ èèyàn márùn-ún àkọ́kọ́ tó gbà dáadáa. Òun lá fún ní káàdì pé wọ́n padà. Mo sọ pé ẹ láǹfààní láti polówó ọjà lórí ètò yìí, ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ. Elegant Lounge and Bar tí ń bẹ lókè l'Adó Èkìtì ń bí. Àjọ rò pọ̀ dáadáa, mo wí bẹ́ẹ̀ o, bọ́ọ̀rọ̀ bá ti kẹnu jọ tán lórí ètò, àjọ rò pọ̀ mọ́bẹ̀ ni bó ṣe ń lọ nìyẹn. Ẹ já lọ abala kó máa yí kátókò lórí ètò lónìí.
Ọba jídára mo gbà fún èmi máma gba tèṣù.
Pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ni ó fi ṣù. Ìkọ̀rí ajá ò gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá. Pẹ́pẹ́yẹ bá jòkúta,
Ẹ já wo àlọ́ àpamọ̀, àlọ́ àwọn bàbá wa bọ́n ti pa látàyè gbọ̀n, látàyè dáadáa, látàyè ìgbà tá a gan sì ń tiraka gbìyànjú pàǹpalẹ̀ mọ́bọ̀ pàǹbọ̀ wáyé làálọ́ ti wà nínú ìran Yorùbá. Olúṣọlá ọmọ ajé, o ṣeun ṣeun o. Ara àwọn agbáṣàga tí ò jẹ́ káṣà òkú pẹ̀lú àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé nípínlẹ̀ Èkìtì lápá bíi inú. Kódà ẹja ṣe báyìí nínú àlọ́ àpamọ̀ tí mo mú wá lónìí, ẹja sọ̀túnmọ̀ àlọ́ yìí bó ṣe jẹ́ nínú ìpèdè àwọn bàbá wa. Wọ́n ní òkú àtọdúnmọ́dún, òkú àtọṣùmọ́ṣù, abá lábẹ́ abà òyàn gúgúrú jẹ. Òkú àtọdúnmọ́dún, òkú àtọṣùmọ́ṣù, abá lábẹ́ abà òyàn gúgúrú jẹ. Ẹ gbọ́ kẹ́nẹ̀. 08039771069 tàbí 08111981069 ní nọ́mbà tí ọjà sójú òpó ní. Ẹnìkan bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o. Hello, ta ni ń bẹ ní?
Ọ̀rọ̀ bá ní àdìtàn.
Ẹ káàbọ̀ sórí ètò Ìdán Lọ o.
Ẹ kú ètò.
Orúkọ yín àti
Abímbọ́lá ló pè ló tó padà láti Ìjẹ̀ṣà Iṣu.
Abímbọ́lá láti Ìjẹ̀ṣà Iṣu.
Eyín ni o.
Eyín.
Bẹ́ẹ̀ ni.
Tọ eyín, ẹ jẹ́ n wò bóyá ẹ̀yin lẹ́ gbà. Hello.
Ẹ máa kúrò lẹ́wọ̀n.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, ó kọ yín àti bọ̀lẹ̀ tí ń pè.
Bàbá Máyégún láti Ìkẹrẹ́ ni o.
Bàbá Máyégún láti Ìkẹrẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀ya, ẹ Máyégún o láti Ìkẹrẹ́, kí ni ìdáhùn rẹ̀?
Àfọ́kù ìṣà ni o.
N ò gbọ́ dáadáa.
Àfọ́kù ìṣà. Àfọ́kù ìṣà.
Àfọ́kù ìṣà.
Bẹ́ẹ̀ ni o.
Àfọ́kù ìṣà. Hello, ẹnìkan tún bẹ ní, ẹ̀jẹ̀ ń wò.
Hello.
Ó kọ yín àti bọ̀lẹ̀ tí ń pè o.
Orúkọ tèmi ní Matisaka láti Bàṣírí.
Matẹ Saka ní Bàṣírí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ya o.
Àfọ́kù ìṣà ni.
Àfọ́kù ìṣà ni.
Bẹ́ẹ̀ni.
Tọ̀, ẹ̀já wò. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ó kọjá àti ìbòlẹ̀ tí ń pè.
Alex láti Àfọ̀n.
Alex láti Afao.
Ẹ̀yìn ni o.
Kí lẹ pé?
Ẹ̀yìn.
Eyín.
Ẹ̀yìn ẹnu, bẹ́ẹ̀ ni.
Eyín, eyín ẹnu. Hello, ta ló wà ń bì? Hello, ẹ ti wọlé o. Hello, wọn ò rí lò, wọ́n ti wà ń bẹ̀.
Abíọ́dún láti Ìgbè Àkókó.
Abíọ́dún láti Ìgbè Àkókó.
Bẹ́ẹ̀ni sà. Eyín ni o.
Ó yá, dáhùn rẹ̀. Eyín.
Eyín. Eyín ẹnu, bẹ́ẹ̀.
Eyín ni. Kí lẹ porúkọ yín o?
Abíọ́dún láti Ìgbè Àkókó.
Abíọ́dún láti Ìgbè Àkókó, mo ti mú. Hello.
Hello.
Ẹ bá ń pa rédíò.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ bá ń pa rédíò tẹ fi ń gbọ́ mi àbí kẹ́ ẹ kú òǹdí rédíò. Orúkọ yín àti ibo lẹ ti ń pè?
Mrs. Olúwafẹ́mi ni láti Òmù.
Mrs Olúwafẹ́mi.
Láti Òmù.
Láti Òmù. Ṣé Òmù òkè ní àbí Òmù sàlẹ̀?
Òmù ìsàlẹ̀ ni.
Òmù tìsàlẹ̀. Ọ̀yá o, ẹ dáhùn rẹ̀.
Eyín ni.
Eyín.
Bẹ́ẹ̀ni.
Mrs Olúwafẹ́mi láti Òmù ìsàlẹ̀, eyín. Ọ̀yá, hello.
Hello, Awẹ́lẹ́wà láti Arigidi Àkókó.
Awẹ́lẹ́wà, ẹ bá ń pa rédíò yín dáadáa, mò ń gbọ́ra mi padà díẹ̀díẹ̀.
Ah, Awẹ́lẹ́wà láti Arigidi Àkókó.
Awẹ́lẹ́wà, ọ̀yá, mò ń gbọ́ o.
Ìwà téèyàn wù sílẹ̀ ni o.
Ìwà téèyàn wù sílẹ̀ àbí ìwà àbí èwo ń bẹ̀?
Ìwà, ìwà.
Ìwà.
Nǹkan téèyàn ṣe sílẹ̀ bẹ́ẹ̀.
Ìwà. Hello.
Hello sir o.
Orúkọ yín àti ibo, orúkọ yín àti ibo lẹ ti ń pè?
Dáúdà Ògúnlékè láti ọ̀nà ọ̀là l'Adó Èkìtì.
Ń gbókọ yín dáadáa o. Dáúdà.
Ògúnlékè Dáúdà.
Dáúdà.
Láti Adó Èkìtì, bẹ́ẹ̀.
Ògúnlékè. Ọ̀yá.
Bẹ́ẹ̀.
Ọ̀yá, ìdáhùn rẹ̀.
Àpáàdì ni o.
Àpáàdì ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, àpáàdì tọ̀. Ẹ jẹ́ ń wo ẹnìkan yìí, final final. Hello, hello, ẹ ti wọlé o.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n jẹ́ kílé lórí, wọ́n ní ká wá súnlé. Ìrọ̀lẹ́ pa bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ní òfin tú. Ìkòrí ọjà ò gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá.
Orí ètò Idán lọ lábala kó máa yíba àti mọ̀ ń ṣe ní gbogbo ọjọ́ 8 nù. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pè wọlé tá a láǹfààní láti mú pè wọ́n nù. Ọ̀túnba Samso, bàbá, mo kí yín o. Ẹ kú déédéé àkókò yẹ kó ara fẹ́ra kó ẹ kú ọ̀rọ̀ yẹn. Ọlọ́run ọba tó lọ́jọ́ òní yóò pinnu àìdá. Abímbọ́lá láti Ìjẹ̀ṣà, iṣu eyín ni wọ́n pè dáhùn tiwọn. Bàbá Máyégún láti Ìkẹrẹ́, wọn ní àfọ́kù ìṣàbí. Bẹ́ẹ̀ ni Bàtẹ́sákà láti Bàṣírí náà ní àfọ́kù ìṣà. Àwọn ìdáhùn méjèèjì lọ bákan náà. Alex láti Àfà, eyín. Àwọn tó dáko eyín pọ̀. Abíọ́dún láti Gbè Àkókó, Ìṣòro Olúwafẹ́mi láti Òmùsàlẹ̀, Awẹ́lẹ́wà láti Arigidi Àkókó, ìwà. Dáúdà Ògúnlékè láti Adó Èkìtì, wọ́n ní àpáàdì. Ẹ gbọ́, kí ni ìdáhùn rẹ̀ gangan? Èmi ti yí padà sọ́dọ̀ yín, ẹ̀yin náà yí padà sọ́dọ̀ mi. Ta ló yí dáadáa gẹ́gẹ́ bí wọ́n ti dáhùn rẹ̀? Òkú àtọdúnmọ́dún, òkú àtosùmọ́sù, abá alábíà abà ti yàn gúgúrú jẹ. Nínú ìdáhùn àlọ́ nínú ìṣẹ̀ǹbáyé gẹ́gẹ́ bá àti bá lọ́dọ̀ àwọn bàbá wa o. Dáúdà Ògúnlékè láti Adó Èkìtì, àwọn náà gbà àpáàdì. Gbogbo alamọ tán ń pè ní àpáàdì tàbí agbada. Àpáàdì láwọn agbègbè bòmíì wá pè ní agbada. Àpáàdì, ìdáhùn rẹ̀ gangan nu. Dáúdà láti Adó Èkìtì, Dáúdà Ògúnlékè, ẹ pè mí padà lẹ́yìn ètò. Bàbá Máyégún láti Ìkẹrẹ́ àti Matẹsaka ní Bàṣírí, wọn ní àfọ́kù ìṣà. Wọn mọ̀ bóyá èdè àdúgbò ni. Ẹ̀ẹ̀kan pè mí lẹ́yìn ètò, àwọn méjèèjì, Matẹsaka àti bàbá Máyégún ní Ìkẹrẹ́. Tó bá yẹ pé èdè àdúgbò ni, tó bá yẹ pé ẹ̀ka èdè ni wọ́n fi pe àpáàdì wọn, wọ́n béèrè, wọ́n ṣèwádìí ẹ̀ka èdè ibi tó jẹ́. Tó bá yẹ pé ẹ̀ka èdè bọ́n ti pe àpáàdì lọ́dọ̀ tí wọ́n nù, á fún wọn pé wọ́n gbà. Ṣùgbọ́n tó bá yẹ pé bẹ́ẹ̀ kọ́, ọ̀nà bòmíì náà gbà lọ, àjẹ́ pé Dáúdà Ògúnlékè ọgbà. Ẹ jẹ́ mọ́ gba bí kì í mọ́ relé fún tòní. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò ó bó ti ń lọ níkànnì ti Fresh FM 106.9 tí ń bẹ l'Adó Èkìtì yé, lórí ìkànnì ti Facebook lọ. Ezekiel Emmanuel Ogundeji, Joel Ogun Òsùn, àwọn ọmọ oṣù November, àwọn ọ̀gbà lóhùn lóhùn tí ń bẹ níbẹ̀rẹ̀ wọn mú o. Bàbá Adéwálé tó sìn afẹ́ni àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Ọmọlábí Tajudeen àbí Ọmọlábí Tajudeen, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ jẹ́ mi mọ̀ gbà bí ìrẹ̀lẹ̀ ní jẹ́jẹ́ jẹ́jẹ́.
Idán lọ, idán lọ, idán lọ.
Ọ̀dà ilé yá, ilé yá, ẹ̀já máa lọ. Nọ́mbà mi rè lẹ́yìn ètò, ẹ̀yìn tí mo ní ẹ pè mí, ẹ dákun, ẹ pè mí o. 0803 081 072 93200 ní ẹ dákun. 08107293 200, nọ́mbà tó já sọ́dọ̀ mi nù. Ṣe é gbọ́? Ẹ jẹ́ n tó pè 08107293 200, nọ́mbà tẹ́ fi pè mí lẹ́yìn ètò nù. Dáadáa Ògúnlékè, ẹ dákun, ẹ pè mí o. Láti bí 20 ìṣẹ́jú tí n bá ti kó lórí ètò, 20 ìṣẹ́jú ni mo pe ohun ọ̀sọ́ pé ní kánmọ́kánmọ́ o. Lórúkọ Bolúwàjí Familúgbà àti lórúkọ gba àwọn aláṣẹ inú kan níta wáyé.
Ìgbín bára jò abẹ́lé ẹ̀ lọ́wọ́ òye.
Ayọ̀ ọmọ Adé, Ayọ̀ ọmọ Adé.
Abẹ́lé ẹ̀.
Òun náà dúró gbágbágbá pẹ̀lú mi ló jẹ́ ẹ̀rí mi kedere lórí ìkànnì Facebook lọ níbi tẹ́ ẹ ti láǹfààní láti gbádùn rẹ̀. Táíwò Àdìgún ní Instagram, mo dúpẹ́ o, ṣeun. Ọ̀dà àlọ́ lónìí, àpàdà bọ́bá di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, aago 5 sọ́wọ́ aago 6 ni o, níkànnì Fresh FM pẹ̀lú ètò ìdánlọ àti ọ̀rọ̀ balẹ̀ àdìtàn tí wọ́n lẹ́bùn. Ní mo ṣe pé ẹyẹ jẹ, ẹyẹ jẹ, ẹyẹ jẹ, ẹyẹ mu, ẹyẹ ṣòwò àròyé là ètò àtẹpẹlẹmọ yà sílẹ̀ láṣẹ ètò láṣẹ ìdùbà nígbà tí èso ogun. Ọmọ Táyọ̀ yín rèé, ọmọ bíbí inú Adékòjọ, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Mo ní bọ́dọ̀ bá balẹ̀ tán, ìtàn ní í dà, torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣẹ̀fẹ̀ àfọ̀rọ̀ gbogbo sọ̀tẹ̀ mi tún lọ gbogbo èèyàn tó bá mọ̀ ẹkùn yẹn rèé o, tí ń dún gbàmù lórí àtẹ̀gùn. Àápàdé lọ́sẹ̀ tó ń bọ̀.